Di àsìkò yìí, a kú bójú ọjọ́ ṣe rí níbi ní TikTok. Wọ́n fẹ́ hack Facebook, àwọn ò rí hack. So wọ́n ti ń dà wá láàmú ní orí TikTok báyìí. Ṣé mọ̀ pé ìtàn làwa ń sọ, àwa yìí ṣe aláàlọ́. Èmi yìí ṣe blogger bí mo ṣe máa ń wí. Òpìtàn tó dángájá ni Ààrẹ Laji Abbas, tó ṣe pé ìtàn irinṣẹ́ tiwa. Ìdí nìyí tẹ́ ẹ̀ fi ní rí wa ká máa fò sọ́tùn, ká máa fò sósì. Tó ṣe pé a ṣe dúró lórí ìtàn tó jẹ́ ojúlówó. Ní ìtàn tí kì í ṣe àlọ́ tàbí àròsọ tàbí àpọ́npá, ìtàn tí a gbọ̀n yẹ̀wò yẹ́bẹ́yẹ́bẹ́ tó ṣe wípé ó sì kún fún iṣẹ́ ọpọlọ. Òun náà là ń sọ. A tún máa kí wa kú àbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn, Chief Olóyè Laji Abbas, tí gbogbo àgbáyé ń pè ní Olùkọ́ Àgbà Oníbodè ilẹ̀ Yorùbá. Akíkanjú ọmọlúàbí yín náà ni. Kú àbọ̀ sórí ètò. Bẹ́ẹ̀ bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa fún ìgbà àkọ́kọ́, kò sí nǹkan méjì tá à ń ṣe níbí ju ìtàn lọ. Àwa ẹ ṣe nǹkan méjì níbí ju ojúlówó ìtàn tó kún fún iṣẹ́ ìwádìí láì ṣègbè, tí èsì ṣe àlọ́, tí èsì àròsọ, tí èsì ṣe wótòwótò lásán. Ìtàn tí ó kún kẹ́kẹ́ ni. Bákan náà, ó ṣeni láàánú pé ọ̀la ni a sin òkú èèyàn wa, akọni wa tí ó kú ní Kòró ní Èkìtì Local Government. Ara àwọn forest guard wa ní Èkìtì Local Government ní ìpínlẹ̀ Kwara, nígbà tí àwọn agbésùnmọ̀mí, àwọn bandits, àwọn Fúlàní tí wọ́n fẹ́ ṣọṣẹ́ níbẹ̀, tó sì jáde pé òun ó dáàbò bo kí ogun ọmọ kó ìran òun. Ṣùgbọ́n ó fara àwọn púpọ̀ ló fara gbá táwa níbẹ̀, tó ṣe pé ó sì bá ogun lọ. A rí pé ìpínlẹ̀ Kwara yìí náà ni àwọn Fúlàní ti ṣọṣẹ́ tí wọ́n pa àwọn èèyàn tó pọ̀ tí ò lóǹkà, tó ṣe pé wọ́n lé ní 100 tí wọ́n pa wọ́n bẹ̀. Tó ṣe pé ìpínlẹ̀ Kwara náà ni lọ́sẹ̀ tó lọ yìí náà ni ìsìn tó ṣẹlẹ̀, ṣe pé wọ́n pa èèyàn wa Ọmọ́tọ̀sọ́ Ọláwuyì Samuel tí wọ́n pa á sí ní ọ̀la. Christian lélẹ́yìí tí wọ́n pa. Tá bá rántí pé níbi tí wọ́n kọ́ lọ kọlù ní Káìmọ́ gbogbo ọ̀nà ibẹ̀ yẹn, àwọn ìlú méjì tí wọ́n kọlù bẹ́ẹ̀, Mùsùlùmí ní majority, àwọn Mùsùlùmí tí wọ́n pa ń bẹ̀ lé 100. Wọ́n pa odidi ìdílé mìíràn bẹ̀. Eléyìí tó túmọ̀ sí pé ọ̀rọ̀ àwọn ará bíi kì í sọ̀rọ̀ pé ẹnìkan jẹ́ Mùsùlùmí, ẹnìkan jẹ́ Christian. Wọ́n ń kọlù ìran Yorùbá, wọ́n ń kọlù ìran Haúsá, wọ́n ń kọlù àwọn gbogbo ẹ̀yà, Tífì ni, àwọn Egede ni, àwọn Bàrùbá ni, àwọn Tápà ni, gbogbo bẹ́ẹ̀ ni wọ́n ṣe ń kọlù àwọn èèyàn. Torí àwa ni ká má sùn, ká sì má gba alábọ̀dé ní ààyè. Now, ó jẹ́ bó ṣe jẹ́ bẹ́ẹ̀. Bó ṣe ń bọ̀ lórí èèyàn dáadáa, ẹ rántí pé a ṣe àdéhùn rẹ̀, ètò tá a ṣe kẹ́yìn, ó gba àsìkò láàfin mú ẹnu wọ̀ tó bó ṣe yẹ ká mú ẹnu wọ̀. Bákan náà, lórí ọ̀rọ̀ ó ṣe èdè Yorùbá, ó ṣe èdè Yorùbá, mo rò pé a ti wà lẹ́nu yẹn tipẹ́ pé èdè tá à ń sọ lónìí, bá a ṣe ń sọ̀rọ̀ lónìí, bá a sì ṣe ń kọ nǹkan lónìí, pé èdè Yorùbá Ọ̀yọ́ ni, èdè Yorùbá Ọ̀yọ́. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, ibi tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ti máa ń ṣe àṣìṣe, ẹ̀gbẹ́ kan tàn lọ́pọ̀lọpọ̀ máa ń lọ, wọ́n è lọ ẹ̀gbẹ́ kejì. Recently mo tún gbọ́ ẹgbẹ́ tá a gbọ́ tẹ́lẹ̀ táwọn èèyàn wá sọ ni wípé èdè yìí o, àwọn òyìnbó wọn kàn sájọ fún wa. Nígbà wa mú ẹ̀rí wá lọ́wọ́ adìpálàyé mi wá pé èdè tá à ń sọ lónìí, bá a ṣe ń sọ̀rọ̀, àwọn Òwu ni wọ́n ń sọ. Tápèjúwe sí wa pé tá a bá lọ sọ́dọ̀ àwọn Òwu tí ń bẹ ní Ẹ̀gbá, tá a bá lọ sọ́dọ̀ àwọn Òwu tí ń bẹ ní Ìjẹ̀bú, tá a bá lọ sọ́dọ̀ àwọn Òwu tí ń bẹ nígbà, àwọn Òwu tí ń bẹ ní Ẹ̀gbá wọn ò sọ èdè Òwu mọ́.
Èdè Ẹ̀gbá ni wọ́n ń sọ. A sì rápèjúwe irú ẹ̀ dáadáa. Iná ẹ̀ ní bàbá wa Olúṣẹ́gun Ọbásanjọ́, èdè Ẹ̀gbá lolúṣẹ́gun Ọbásanjọ́ ń sọ. Òwu dẹ̀ ni. Ìní pé tí ìbá ṣe pé àwa tá a jẹ́ òpìtàn là ń jẹ́ káwọn èèyàn mọ̀ yàtọ̀ láàrin Òwu àti Ẹ̀gbá. Àwọn Òwu lónìí, Òwu Ẹ̀gbá ni wọ́n ń jẹ́, wọn ò jẹ́ Òwu mọ́, Òwu Ẹ̀gbá, torí pé orí ilẹ̀ ibi tí wọ́n wà, orí ilẹ̀ àwọn Ẹ̀gbá ni wọ́n lọ ṣàtìpó ń bẹ̀ ní lójúlé. Bẹ́ẹ̀ làwọn Òwu tí bá ń bẹ níjẹ̀bú, èdè Ìjẹ̀bú ni wọ́n ń sọ, wọn ò sọ dálẹ́ẹ̀tì míì mọ́, èdè Ìjẹ̀bú ni wọ́n ń sọ. Gbogbo Ìjẹ̀bú sì mọ orílẹ̀ wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn míì, ibi tọ́pọ̀lọpọ̀ tí wọ́n ń ṣe àṣìṣe, lẹ́yìn ìgbà tí ogun ti fọ́ orílẹ̀ Òwu, Òwu Kingdom lọ́jọ́sí, kò sí ìlú kankan tí ń jẹ́ Òwu tí wọ́n ń pè lÓwu. Orúkálukú ń fi orúkọ ìlú pe ìlú rẹ̀ ni. Àmọ́ ńgbà tí Òwu Confederation bẹ̀rẹ̀, Òwu Convention tí wọ́n ń ṣe, gbogbo ibi táwọn Òwu wà ni wọ́n ẹ̀sẹ̀ wá ń fi Òwu kún, Òwu kinní kan, Òwu kinní kan, Òwu kinní kan, ní ẹ̀sẹ̀ wá ń fi Òwu kún. Kò rí bẹ́ẹ̀. Gbogbo ìlú ẹ lọ wọnú tàn tó ẹni tí ó sì parọ́ ní ọ̀sán pẹ́lẹ́rìí òun wà lọ́rùn. Ká lọ sí mínísírì ní stéètì kọ̀ọ̀kan, ẹ wá dá orúkọ àwọn ìlú. Fàpèjúwe ní ìsìn, tá a bá ń dákọ̀ Kúta, á lówù Kúta. Kúta is Kúta. Ṣùgbọ́n láti lè gbàgbé àwa tá a wà ń Kúta yìí o, Òwu nìran wa ti ṣẹ̀ wá ńlọ́wọ́ àfa Òwu Kúta. Ibi tí Kúta wà, mo máa ń sọ several times, àwọn ọ̀gbá àgbà ni o, ilé ogbó ni o, gbogbo agbègbè ni o, ẹkùn èèpo Ọ̀yọ́ ní orílẹ̀ Aláàfin bẹ̀ yẹn tí wọ́n ná búrẹ́dì rẹ̀ kìí sórí ilẹ̀ Òwu bẹ̀ yẹn wà. Kí á tàbá ti dé ẹrùn mú iná ní lásìlú Òwu. Lẹ́yìn ìgbà náà láwa máa lọ kan á kan Ògbùrò, ká tó wá lọ kan odò ọba, ká tó wá lọ sí Ìwó. Ìwó sì ń jẹ́ pure ilẹ̀ Aláàfin. Ilẹ̀ Òwu ò débẹ̀ wọn. Òwu ń jẹ́ pure ilẹ̀ Aláàfin ní Ìwó. Ìwó ń jẹ́ pure ilẹ̀ Aláàfin. Kódà nínú àwọn tó ń pín nǹkan nígbà wọ́n pín kingdom, wọ́n pín Òwu gan mára pàtì ilẹ̀ Yorùbá. Ọ̀rọ̀ sì ń bọ̀ lórí ẹ̀dí tó fi rí bẹ́ẹ̀, torí kìí ṣe bẹ́ẹ̀ náà làwọn Òwu wà tẹ́lẹ̀. Níbi tí ọjà ti jẹ wọ́n kẹ́yìn láyé Olówó Akínjọbí. Kìí ṣe bẹ́ẹ̀ ni wọ́n wà tẹ́lẹ̀. Òwu, èdè wọn súnmédè Yorùbá Ọ̀yọ́, ó súnmọ́, torí ibi táwọn èèyàn ti ń ṣe àṣìṣe ni wípé èdè wọn mi ò mọ ọlọmọ àṣàánú wa nítẹ̀ tí ò rújú, kéèyàn wá máa sọ pé àwọn tó wà ní Òkè Ògùn, àwọn Ṣakí, àwọn ni wọ́n ń sọ irú Yorùbá tí Aláàfin sọ níjọ́un. Bó ló ṣe rí bẹ́ẹ̀? Ara pé ẹ̀ mọ̀ tàn àbí tàn ọ̀yanjú, àbá sì gbọ́, àbá sì ṣe ńlá kàkún. Kí ni ó fi rí bẹ́ẹ̀ ni wípé ẹkùn ọ̀tún ní gbogbo Òkè Ògùn, àwọn Ṣakí nǹkan nǹkan wà. Ẹkùn tí wọ́n wà, ẹkùn ọ̀tún ni. Níbi tí Ọ̀yọ́ ilé wà fúnra rẹ̀, ẹkùn òsì ni. Dáálẹ́tì ẹkùn ọ̀tún àtẹkùn òsì ó yàtọ̀ síra wọn díẹ̀, àmọ́ agbọ́n tá à ń sọ. Èdè tí àwọn tí Òkè Ògùn, ẹkùn ọ̀tún lọ́wọ́ ilẹ̀ Ìbàràpá, iná ló fi ń jẹ́ pé àwọn Ìbàràpá Òkè Ògùn náà la kà wọ́n mọ́. Àmọ́ kọ́ bá lè yanjú ìní Ìbàràpá méjèèje, gbogbo ilẹ̀ Ìbàràpá méjèèje sì ní kò tó ilẹ̀ Ìbàdàn tòní. Gbogbo ilẹ̀ Ìbàràpá méjèèje kò tó ilẹ̀ Ìbàdàn tòní. 2,496 square kilometre ní gbogbo ilẹ̀ Ìbàràpá méjèèje. Ilẹ̀ Ìbàdàn sì ń jẹ́ 3,080 square kilometre ní tí gbogbo ilẹ̀ Ìbàdàn ń jẹ́. Àmọ́ Òkè Ògùn nílẹ̀ tó pọ̀. Òkè Ògùn nílẹ̀, ó nílẹ̀ tó pọ̀.
Ìbàràpá méjèèje nu. Òkè Ògùn náà wọ́n kà wọ́n mọ́, ṣùgbọ́n ó ní bóńkálukú ṣe dé, ó sì ní ìbátan, ó ní ìpìlẹ̀. Àwọn Ìbàràpá yìí sì lọ pààlà pẹ̀lú ilẹ̀ Ẹ̀gbá, wọ́n sì tún lọ pààlà pẹ̀lú àwọn Yewa. Ààlà wọ́n sì tún wọnú ilẹ̀ Dahomey láwọn Ìbàràpá. Èdè wọn àti àwọn tó wà lókè Ògùn ọlọ, ṣùgbọ́n ẹkùn òsì ibẹ̀ gangan wá ní Aláàfin wà. Gbogbo Ilé Ìgbọ́n, Àrẹ̀sà, ẹkùn òsì ni wọ́n wà. Dálẹ̀ tí wọ́n là ń sọ yìí tó jẹ́ ti pure Ọ̀yọ́ tó fi wá dé Ògbómọ̀ṣọ́, ẹkùn òsì lògbómọ̀ṣọ́ wà. Láti Jẹ́bà, lókè Jẹ́bà lọ́nbi tí Ọ̀yọ́ ilé wà, tó fi dé Ògbómọ̀ṣọ́, gbogbo gbọ́n ni Ìkòyí ni, ẹkùn òsì ni gbogbo wọn wà. Èdè tí wọ́n ń sọ, dálẹ́ẹ̀tì yẹn lẹ́nu, ó yàtọ̀ sí ti àwọn Òkè Ògùn tó jẹ́ ẹkùn ọ̀tún. Téèyàn bá wá lọ sí àwọn Ọ̀fà, àwọn ẹkùn bọ̀lọ̀ báyìí, téèyàn bá lọ sí Ọ̀fà àti gbogbo àwọn Ẹ̀rìn, Ọ̀yún, gbogbo àwọn Ọ̀yún, àwọn ìlú ẹkùn ìjọ tọ́lọ́run bá tiẹ̀ láyé ọwà kí n tiẹ̀ wá máa ka àwọn ìlú yìí náà kọ́ bá lè yé wa. Dálẹ́ẹ̀tì tiwọn náà súnmọ́ ti ẹkùn òsì Ọ̀yọ́, torí gbogbo àwọn ẹkùn yìí náà wọ́n yíra wọn ká. Ẹkùn Èpò àti ẹkùn Bọ̀lọ̀ wọn ò pààlà pẹ̀lú ẹkùn ọ̀tún. Ibi tí wọn ò bá ti pààlà, odò Ògùn ti là wọ́n, kò jẹ́ kórílẹ̀ wọn ò lè pààlà. Pàápàá Ìbọ̀lọ̀, ká tiẹ̀ sọ pé omi jẹ́ kí ẹkùn Èpò kó bá wọn pààlà, torí ibi tọ́yọ̀ wà lónìí ẹkùn Èpò ní jẹ́. Ẹkùn Èpò yẹn ló wá wà bẹ́ẹ̀ títí níbi tọ́yọ̀ wà lónìí ni o, lọ́ọ̀nà Akínmọ́rin ni o, tó fi wá padà sí Ìwó ni o, tó fi wá lọ dé Ẹdẹ. Ẹkùn Èpò nu. Ẹ máa wo dálẹ́ẹ̀tì tiwọn náà, ó lọ bẹ́ẹ̀ tó ṣe yí pé tẹ bá dé wò, ẹ ti rí báwọn ará Àwo ṣe máa ń sọ̀rọ̀. Ará Àwo máa ń pa ìró jẹ púpọ̀. Irú ẹ̀ ní àǹdẹ, Àyìndé, Àyìndé ni Àyìndé ń jẹ́, Àyìndé làwọn ó pè. Àyìnlá, Àyìnlá làyìnlá ń jẹ́, àwọn ò ní Àyìnlá. Àǹdẹ, Anídẹ ìní ń jẹ́ àǹdẹ. Àwọn máa ń pàrọ̀ oúnjẹ púpọ̀ ní ẹkùn Èpò. Dálẹ́ẹ̀tì yẹn súnmọ́ra wọn. Bí àwọn ẹkùn Èpò bí wọ́n ṣe wá lọ pààlà pé pẹ̀lú ilẹ̀ Ìjẹ̀ṣà, dálẹ́ẹ̀tì Ìjẹ̀ṣà kò wọnú rẹ̀, ó yàtọ̀ síra wọn. Nígbà tí ilẹ̀ Yorùbá Ọ̀yọ́ tá a gba Òṣogbo sábẹ́, ẹ rí bí ẹ bá ti kúrò lóṣogbo tẹ́ ń lọ sí Ìbòkun lọ́hùn, lẹ́ẹ̀tì rí pé èdè títí ń yàtọ̀, lẹ́ẹ̀tì máa rí pé ah, èdè Ìjẹ̀ṣà wọ́n ń sọ yìí. Ẹ sì lọ gbọ́ wọnú ilẹ̀ Èkìtì bẹ́ẹ̀. Ẹ bá ti gbọ́ wọnú ilẹ̀ Ìjẹ̀ṣà, ẹ gbọ́ wọnú ilẹ̀ Èkìtì, torí pé Òṣogbo fún rẹ̀ níjọ́ Àtáọ̀jà Òṣogbo ilẹ̀ Ìjẹ̀ṣà ni kó tó bọ́ sọ́wọ́ Aláàfin, torí pé wọn àtẹ̀dẹ́ Àtáọ̀jà Òṣogbo àti Tìmí Ẹdẹ oníbodè jọ làwọn méjèèjì, lórí wọn fi ṣe ààlà láàrin ẹ̀gbọ́n àtàbúrò. So kìí ṣe èdè Òkè Ògùn ìní pure Yorùbá táwọn Aláàfin ń sọ títí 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 tó fi di ayé Aláàfin Olúewu, torí pé Àtìbà, Olúyọ̀lé, Ọ̀yọ́ Ilé ni wọ́n bí wọn sí. Ọ̀yọ́ Ilé ni wọ́n bí wọn sí. Èdè náà wọ́n jọ gbé wá sísàlẹ̀. Kúrúnmí, Ọ̀yọ́ Ilé kọ́ wọ́n bí Kúrúnmí sí, àmọ́ Ọ̀yọ́ Òkò ni wọ́n bí sí. Ọmọ Ìkòyí ni ìlò náà fi dúró níjàyè. Ìgbà tó náà gba àwọn èèyàn, èdè yẹn náà wọ́n ń sọ.
Níbi tí èdè yẹn ti pọ̀ sọ́pọ̀ ṣàlẹ̀ padà nìyẹn. Èdè torí ẹkùn òsì iná ní Ìkòyí wà, iná ní Òkó wà, èdè yẹn náà ni wọ́n ń sọ. Olúyọ̀lé tó wá fúnbàdàn lórúkọ, èdè Yorùbá Ọ̀yọ́ Aláàfin ni wọ́n ń sọ. Ẹkùn òsì, ọmọ ẹkùn òsì ní bàbá rẹ̀, ó níyà rẹ̀. Aláàfin Abíọ́dún Adégoólú ló bí ìyá rẹ̀. Báṣọ̀run Yamba bí ẹkùn ló bí Olúkúoyè bàbá rẹ̀. Èdè náà wọ́n ń sọ. Béèyàn bá sì dé Ìlọrin, á mọ̀ yí pé Yorùbá ni wọ́n ń sọ nílọrin. Ẹ mọ̀ pé Yorùbá ni wọ́n ń sọ nílọrin. Bọ́jà pé tí Ìlọrin bá ń sọ Yorùbá wọn, á ti mọ̀ pé ará Ìlọrin ní ń sọ̀rọ̀ yìí. Bẹ́ẹ̀ náà ni táwọn ará Ìbàdàn bá ń sọ̀rọ̀, ẹ ti mọ̀ pé Ìbàdàn lélẹ̀, ibi sí lẹ́ẹ̀ ti mú wa, ibi sí náà lẹ́ẹ̀ ti mú wa, Ìbàdàn ní ń sọ̀rọ̀ yìí. Tá a bá sì ń sọ Ìbàdàn tó lẹ lẹ́nu, ẹ tó mú wa ń bẹ̀, tó rà ní Ìbàdàn tó lẹ, ẹ tó mú wa ń bẹ̀, ọmọ Ìbàdàn lélẹ̀, Ìbàdàn ti ń jáde lẹ́nu rẹ̀. Bẹ́ẹ̀ náà lórí gbogbo ìlú kọ̀ọ̀kan, bẹ́ẹ̀ náà lórí ní gbogbo orílẹ̀ kọ̀ọ̀kan. Èdè ohun èdè ẹkùn òsì nínú èdè tá à ń sọ lẹ́nu lónìí. Káwá ní èdè Òwu ní irọ́ lè yùn. Ṣé bẹ́ẹ̀ náà làwọn Òwu ṣe pọ̀ tó? Nígbà wọ́n fi ogun fọ́ ìlú wọn, òǹkàlùkù sá, wọ́n sá lọ sọ́tún sá sósì. Káwá láwọn tó wà Mọdákẹ́kẹ́, káwá lá a majority àwọn tó wà Mọdákẹ́kẹ́ Òwu ni wọ́n. Gbogbo wa la mọ ìtàn Mọdákẹ́kẹ́. Ó sì ń bẹ nínú gẹ̀ẹ́sẹ̀tì àwọn òyìnbó nígbà wọ́n ń ṣe ọ̀rọ̀ peace talk pé kí wàhálà ọmọ sí mọ́ ní ìgbà ogun Kírìjí ó fi parí. Wọ́n wá lọ, àwọn Mọdákẹ́kẹ́ lọ gbé àgbàlagbà, bàbá àgbàlagbà wá tó wá sọ ìtàn, tó wá sínú káàmpù, wá bá àwọn òyìnbó, ó sì sọ bọ́rọ̀ Mọdákẹ́kẹ́ ṣe rí, báwọn ṣe dé, bí wàhálà ṣe ń ṣẹlẹ̀ ní Ifẹ̀ tó ṣe wípé wọ́n ń fìyà já wọn. Nígbà ọ̀yá àwọn ọba tó bá ń tọ́jú àwọn, àwọn Ifẹ̀ ń pa. Tó wá fi di ayé Ọọ̀ni Abẹ́wé gbogbo wọn bẹ́ẹ̀ ni ló sọ. Àtọ̀ni tó wá jẹ́ pé nídìí ìyá ọmọ Ọ̀yọ́ ni, tó wá lọ́dà ẹ lọ tulẹ̀ fáwọn Mọdákẹ́kẹ́. Ọ̀ọ̀ni ló rán wọn lọ, ló sì fún wọn lólórí wọn, Ògúnṣúà. Ìtumọ̀ ẹ̀ ni pé Ògúnṣúà, ìtumọ̀ ẹ̀ ní nínú ọ̀rọ̀ Ọ̀fẹ̀ ni wípé Ògún gbè mí, Ògún ṣe mí lóore, Ògún gbè mí lògúnṣúà. Ariwo àwọn ẹyẹ kẹ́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 , mo débi tí ẹyẹ ti ń ké kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́, mo dá kẹ́kẹ́. Tó bá wá ṣe pé Òwu ni wọ́n nígbà tí wọ́n ń ja ogun Kírìjí, mo sì ń bọ̀ ń bẹ̀, àwọn Ìjẹ̀bú tí àwọn Òwu ń bẹ láàrin wọn àti àwọn Ẹ̀gbá, wọ́n fi ogun ránṣẹ́ sí Ifẹ̀ láti máa bá Mọdákẹ́kẹ́ jà pé Ọ̀yọ́ làwọn eléyìí. Èmi ò wá gbọ́ rí, kò sẹ́nì kankan nínú òpìtàn, yálà lánàá ni àbí lónìí ni, tó wá sọ pé àwọn tó wà Mọdákẹ́kẹ́ Òwu ni wọ́n. Kí ló dé tá a sì fẹ́ fi múyùn wọ̀ nígbà tẹ́mi tẹ́ ń sọ pé àwọn òyìnbó ló wá clone èdè tá à ń sọ yìí, àwọn ni wọ́n bá wa ṣe lédè tá à ń sọ yìí. Mo sọ àwọn náà ni bí Mọdákẹ́kẹ́ ṣe pẹ́ tó láàrin Ifẹ̀, àwọn náà wọ́n lọ fi èdè sí wọn lẹ́nu tí wọn ò sọ èdè Ifẹ̀ tó ṣe pé Yorùbá Ọ̀yọ́ náà wọ́n ń sọ dọ́là. Nígbèlè wa jára àwọn ẹ̀rí tá a mú wa ńlọ́wọ́ á di wípé àwọn Mọdákẹ́kẹ́ wọ́n fẹ́ wá gbé wọn mọ́fẹ̀, bóun làwọn fẹ́ gbé wọn mọ́wù, bóun òwú kí ló Òwu àtọ̀rọ̀ Mọdákẹ́kẹ́ ṣe papọ̀. Òwu àti Ifẹ̀ ló sì ní ìjà. Òwu àti Ifẹ̀ ló ní ìjà tí Òwu fi fọ́. So Ilé Ifẹ̀ náà wọ́n wàá tún mórílé. Tí Òwu ti fi ogun fọ́ ọ̀pọ̀lọpọ̀ Ilé Ifẹ̀. Èmi ní gbogbo Ìkòyí igbó ni, Ìkòyí ìpínlẹ̀ Ọ̀ṣun lónìí. Èmi ní gbogbo Apòmù ní Ìkirè ní Gbọ̀ngán, gbogbo àwọn ìlú wọn, Ìsẹ́yìn odò lọ bẹ́ẹ̀. Àwọn Òwu fogun fọ́. So ìgbà tó gbó wá fọ́ Òwu, so wọn wá kọ́ níbòmíì tí wọ́n lọ, ibẹ̀ náà wọ́n lọ bìbà, kò rí bẹ́ẹ̀. Àwọn Ọ̀yọ́ Kìí ṣe pé Ilé Ifẹ̀ gbogbo wọn kọ́ lọ, wọ́n wà láwọn orílẹ̀ Ifẹ̀ káàkiri kí ogun Fúlàní mi ò tó wá dé. Ìgbà tó wá fọ́ wọn, àtàwọn tó jẹ́ Ifẹ̀, àtàwọn tó ń jósòwò, àtàwọn tó jọ̀yọ́ ní gbogbo wọn ṣe wá lọ sílé Ifẹ̀. Nígbà wọn wá délé Ifẹ̀, wọ́n wá bẹ́ńbẹ̀ sá. Ọ̀ọ̀ni ìgbà náà ìlọ́wọ́ ń rí àwọn eléyìí gẹ́gẹ́ bí àwọn ìsáǹsá tí wọ́n rí bìkan wọ́n ń lò ẹrú. Wọn ò lo àwọn ẹ̀yà míì bẹ́ẹ̀ láwọn tó mọ̀ pé wọ́n níbi tí wọ́n lè lọ. Nígbà wọ́n wá tulẹ̀ fún wọn, àwọn yẹn nìkan, àwọn Ọ̀yọ́, àtọ̀yọ́ tó wá láti kápítà ní o, àtọ̀yọ́ tó wá láwọn ẹkùn, gbogbo ẹkùn ilẹ̀ Yorùbá, Ọ̀yọ́ tó jẹ́ ẹ̀yà Ọ̀yọ́, torí ńgbà náà ń kọlà sójú, ìlà wọn fi ń dára wọn mọ̀ jù kí wọ́n tó sọ̀rọ̀. Lẹ́yìn kan tá a fi dára wa mọ̀ lẹ́yìn ìlà, ọ̀rọ̀ sísọ àti ìwọṣọ wa, bó ṣe jẹ́ pé kànkan náà ni wá, ìṣọwọ́ wọ aṣọ ńgbà míì ọmọ ń yàtọ̀. Wọ́n á sì máa kọlà, wọ́n sì máa fín ara. Èyún wá ní wọ́n fi wá ya ilẹ̀ fáwọn Ọ̀ọ̀ni, fi wá ya ilẹ̀ fún àwọn Mọdákẹ́kẹ́, àwọn Ọ̀yọ́ níbi tá à ń pè ní Mọdákẹ́kẹ́ lónìí. Ìtàn wọn ò sì rújú. Ẹnìkan ò lè mọ omi tó ẹni tó kú odò, gbogbo ara ni ó fi máa mu omi. Àwọn tó ní nǹkan, àwọn tó ní nǹkan, wọ́n ní àwọn tẹ́ ń wò yìí o, àwọn tẹ́ ń wò yìí o, Yorùbá Ọ̀yọ́ làwọn. So ẹ̀yin lẹ́wàá ṣẹ̀ṣẹ̀ pé wọ́n ní Òwu lónìí, torí ńgbà tá à ń sọ pé tẹ́ ẹ bá láwọn òyìnbó lọ́wọ́ á ṣèdè àwọn ìyá tí ò lọ léèwé Ọ̀yọ́ tá a sì wà lónìí náà, àwọn tó ṣe wípé àwọn bàbá bàbá wọn nínú àwọn tó sì gbajúmọ̀ nínú Ọ̀yọ́ nínú èdè, irú wọn náà ni bàbá wa Adébáyọ̀ Fálétí ọmọtàn. Nínú àwọn tó gbajúmọ̀ nínú èdè, irú ẹ̀ náà ni Professor Wande Abímbọ́lá, Ọ̀yọ́ ni, Ọ̀yọ́ ládébáyọ̀ Fálétí. Nínú àwọn tó gbajúmọ̀ nínú èdè tó ṣe gbégbédègbẹyọ̀ ni wọ́n, iná ni bàbá wa ọmọọba Bíọ́dún Sàǹdà. So gbogbo àwọn èèyàn náà mọ ọ̀rọ̀ ọ̀tàn, wọn mọ ọ̀rọ̀ èdè. A sì láwọn professor bíi Professor Owólabí tó ṣe wípé Àfọlábí, tó ṣe wípé àwọn èdè ẹ̀kọ́ wọn gba professor lórí èdè ni, tó ṣe pé káàkiri àgbáyé ni wọ́n ti ń respect wọn. Àgbàlagbà ní bàbá yìí káàkiri àgbáyé, kò sí ọba, kò sí èèkàn, kò sí ààrẹ tí ó mọ̀ wọ́n. Ṣé gbogbo àwọn ẹni náà mọ̀ pé èdè Yorùbá tá à ń sọ, èdè Ọ̀yọ́ ni? Èdè Yorùbá tá à ń sọ lẹ́nu yìí, èdè Ọ̀yọ́ Aláàfin ni. Èdè tí Òkè Ògùn, ẹkùn ọ̀túnú, ẹkùn ọ̀túnú, kìí ṣe ti ẹkùn òsì. Ẹkùn ṣé ẹ̀yin rò pẹ́kùn ọ̀tún? Kódà nígbà tá wọ́n fẹ́ wá yí mọ́ pé nígbà tá a lọ sí ilẹ̀ Bàrùbá, àwa ti kéde, kò rí bẹ́ẹ̀. Nígbà lọ sí ilẹ̀ Bàrùbá, wọn ò gba èdè Bàrùbá. Iná nígbà wọn padà bọ̀, wọ́n wá tẹ Ìgbòho tá a pè ní Ọ̀yọ́ Ìgbòho, wọ́n tẹ ibẹ̀. Wọn ò gba èdè elédè mọ́ tiwọn, wọn ò gbèdé elédè mọ́ tiwọn, torí lílọlẹ̀ Bàrùbá wọn náà ṣe ń tọ́pẹ́ rajaja. Wọn ò lo sẹ́túrì kan ń bẹ̀ débi wípé bàbá tó kó wọn lọ, ọmọ rẹ̀ ló kó wọn padà. Bàbá tó kó wọn lọ, ọmọ ẹ̀ ló kó wọn padà. Ṣébi tẹ́lẹ̀ ó ti dàrú nù. Bẹ́yẹn bá sì gbé èdè Yorùbá tó gbédè Bàrùbá, yọ mọ̀ pé yàtọ̀ síra wọn. Àwọn Bàrùbá tó sì súnmọ́ wa lónìí, gbogbo lìkìtẹ́ ẹ̀sìn ń wò, ilẹ̀ wa ní ọ̀nà bòmí lèyùn. Nígbà bá fẹ́ wọnú àwọn ilẹ̀ Bàrùbá, àwọn Bàràkú, gbogbo àwọn èèyàn, gbogbo èèyàn ilẹ̀ wa ní. Èdè wa àti èdè Tápà ó yàtọ̀, ó yàtọ̀ dáadáa. Ọ̀yọ́ yìí sì sọ èdè míì ju èdè rẹ̀ lọ, torí wípé ẹ̀yin lẹ́ní tẹ́ fẹ́ bùkátà sọ́yọ́, Ọ̀yọ́ ò ní tó fẹ́ bùkátà sí yín ju kódà bòbò yín lọ, kẹsì musa kọ́lẹ̀ wá. Kódà àwọn ajẹ́lẹ̀ tí wọ́n bá fi síbẹ̀, èdè Ọ̀yọ́ ní ó máa sọ. Ó lè gbé èdè àwọn ìlú tí wọ́n bá ń bẹ ń bẹ̀ o, wọ́n ó lógbìfọ̀ ń bẹ̀. Ìní wọ́n fi ń sọ pé ají ṣe bí Ọ̀yọ́ láàrí, Ọ̀yọ́ ò ṣe bí bàbá ẹnìkan ìkan. Ọ̀yọ́ èé kọ́ ìṣe àbí kọ́ sọ èdè míì, èdè rẹ̀ ni ó sọ. Nígbà àwọn òyìnbó wá dé, wọ́n bá pé empire ti fọ́, ṣùgbọ́n ìtẹ́ yẹn ò fọ́, ọlá Aláàfin yẹn ò fọ́ débi pé dèèyàn wàá sọnù. Nígbà wọ́n sì gbé capital kúrò níbi tí wọ́n wà, torí àwọn àkọọ́lẹ̀ àwọn òyìnbó nígbà náà, Ọ̀yọ́ nìkan ní West Africa láti lè rí capital tó léèyàn 2 million lọ́yọ̀ọ́lé. Èyí náà wò gbá. Ṣùgbọ́n táwọn èèyàn wá fọ́, wọ́n fọ́n ká, àwọn kan lọ sílẹ̀ Yewa. Ìnìgbà tí wọ́n fi bẹ̀rẹ̀ sùnmọ̀mí gbígbé nílẹ̀ Yewa, over 13,000, 13,000 àwọn ọmọ ilé ọlá Ọ̀yọ́ ni wọ́n pa, láwọn tó ṣe pé wọ́n ní ẹṣin, torí wọ́n ń ṣòwò, wọ́n sì lọ́lá. Kíkẹ́ ti lọ́lẹ̀ Yorùbá. Èdè náà ni wọ́n ń sọ. Èdè tá à ń sọ lẹ́nu yìí ò kìí ṣèdè Òwu, èdè Yorùbá Ọ̀yọ́ ni, èdè Yorùbá Ọ̀yọ́ ni. Ẹkùn ọ̀tún, ẹkùn ọ̀tún ní gbogbo Ṣakí wà nínú ẹkùn mẹ́rin tá a pínlẹ̀ Yorùbá Ọ̀yọ́ sí: ẹkùn ọ̀tún, ẹkùn òsì, ẹkùn bọ̀lọ̀, ẹkùn èpò. A sì ti sọ bó ṣe rí. So èdè Òwu náà ni wọ́n wá change èdè dé gbogbo lẹ̀kílẹ̀. Kí ló wá dé tó sígbà tó ṣe pé èdè Òwu ni, torí pé a ti fi ń kọ̀ọ̀kan la fi ń sọ kí màá kọ màá kà? Kí ló dé tí èdè Ẹ̀gbá náà fi wá change, káwọn Ẹ̀gbá náà máa kún ó ju èdè wọn lẹ̀, wọ́n máa sọrú eléyìí? Kí ló dé táwọn Ìjẹ̀bú ò ju èdè wọn lẹ̀, wọ́n máa sọrú tí mò ń sọ lẹ́nu yìí? Àwọn Ifẹ̀, àwọn Ọ̀wọ̀, àwọn Àkúrẹ́, àwọn Oǹdó, àwọn Èkìtì tí wọn ò jù ú lẹ̀ tó ṣe pé káwọn náà máa sọrú tí mò ń sọ yìí. So àwọn ìlú wa tí ogun ọ̀wá túlù wọn, tógun òtúlẹ̀ wọn lọ dé Ògbómọ̀ṣọ́, so àwa la ẹ̀sẹ̀ wá plant èdè sí wọn lẹ́nu. Ó tó kéèyàn gbọ́rọ̀ sínú làákàyè fẹ́ni tó bá ń lo irinṣẹ́ làákàyè tí fi ń jọ ọ̀rọ̀ wò. Tó bá ṣe pé bẹ́ẹ̀ ló ṣe rí, Yorùbá lọ́dẹ̀ ní largest population, Yorùbá Ọ̀yọ́, nínú àwa tá a jẹ́ ọmọ òtù òjire lónìí. Ó wá ṣe pé èdè tiwa nìkan ló change, èdè àwọn ẹ̀yà yòókù ò change. So èdè Òwu tí ò wá sí mọ́, tí wọn ò lórílẹ̀ mọ́, tí wọ́n kàn wá káàkiri àwọn ìlú, àwọn ìlú, àwọn ìlú ìláwàá wa máa sọ àlọ́ lè yun. Nígbà tá a kọ ìwé ìròyìn, a pè ní ìwé ìròyìn Ẹ̀gbá àti Yorùbá, torédè Yorùbá wọ́n fi kọ́, èdè àwọn Ẹ̀gbá ló sì ní ìwé ìròyìn. Ìwé ìròyìn àkọ́kọ́, ìwé ìròyìn Ẹ̀gbá àti Yorùbá, àwọn Ẹ̀gbá ló ní ìwé ìròyìn, àwọn Ẹ̀gbá ló ní ìwé ìròyìn, èdè Yorùbá wọ́n fi kọ́. Àwọn Òwu sì ń bẹ láàrin wọn. Tó bá ṣe pé èdè Òwu ni, wọ́n sọ pé ìwé ìròyìn Ẹ̀gbá tá a kọ lédè Òwu. Ẹ̀rí mi ìtúnu, ẹ̀rí mi, Bishop Ajayi Crowther tó kọ Bíbélì ní èdè Yorùbá, Bíbélì ní èdè Yorùbá, kò pé lédè Ẹ̀gbá, kò pé lédè Ìjẹ̀bú, kò pé lédè Òwu, èdè Yorùbá. Ọmọ ọmọ Aláàfin Abíọ́dún Adégoólú lòun náà. Ó sì pẹ́ lóṣoògùn. Gbogbo ibi táwọn ọmọ Aláàfin bá dẹ̀ wà, èdè wọn èékù lẹ́nu wọn, torí pé ajíṣe bí Ọ̀yọ́ ni, ilọ̀ yóò sì kúrò lẹ́ẹ̀kẹ́ wọn. Nítorí náà, kìí ṣe pé gbà wá sọ gbogbo eléyìí àti wá bùkún èdè míì. Èdè Àwórì ń bẹ tó dùn mọ̀rànmọ̀ràn lẹ́nu, kí ti gbé o gbogbo Àwórì. Èdè wa ń bẹ tó dùn, èdè Ìjẹ̀bú ń bẹ, èdè Ìjẹ̀ṣà ń bẹ, Ìgbómìnà ń bẹ. Èdè Ìgbómìnà náà sì wọnú èdè wa. Bẹ́ẹ̀ bá délẹ̀ Ìgbómìnà lónìí, ọ̀pọ̀lọpọ̀ ọmọ Aláàfin làwọn, ọmọ Aláàfin làwọn, ọmọ Aláàfin làwọn.
Nípa tèdè, ẹ̀rí ẹ̀ sì tún bẹ, torí ńgbà wọn bẹ̀rẹ̀ sí ní nígbà táwọn òyìnbó dé tán fẹ́ máa ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ èdè, general language wo la máa lò fún region kọ̀ọ̀kan? Kìí ṣe èdè Haúsá nìkan ni wọ́n ń sọ. Ẹ wo bí àwọn Borno láyé Kanuri Empire, bí wọ́n ṣe ní èdè tó. Èdè Haúsá ni wọ́n mú láàrin wọn, èdè Yorùbá Ọ̀yọ́ ni wọ́n mú lọ́dọ̀ tiwa. Bẹ́ẹ̀ wọ́n ṣe mú èdè Yíbò lókè. Àbẹ́ ẹ̀ mọ̀ bóyá pọ̀lọpọ̀ mọ̀ yí pé ṣé ẹ rò pé Bíbélì nìkan ni Bishop Ajayi Crowther kọ ni? Ọkọ̀ Bishop Ajayi Crowther tó kọ Yorùbá dictionary. Èmi ni Ajayi Crowther tó kọ Yorùbá dictionary, èyí tó tú èyìnbó sí Yorùbá, èyí tó tú Yorùbá sí òyìnbó, Yorùbá náà ló fi kọ́. So ìtọ́jọ́ wo láwa máa dọwọ́ bò? A sì láwọn bàbá tó ṣe wípé àwọn gbé wọ sẹ́túrì. Fàpèjúwe, bàbá tó bí èmi, ó lo 100 ọdún láyé kó tó kú ní 2010. 2010 ni bàbá tó bí mi kúrò láyé. Ó sì mọ ìtàn. Èmi tí mọ bàbá àwọn ìtàn náà, ọ̀pọ̀lọpọ̀ tẹ́ làwọn gbọ́ lẹ́nu bàbá àwọn, torí bàbá àwọn jà nínú ogun Kírìjì. Tí wọ́n bá bí bàbá mi ní, tó bàbá mi bá kúrò láyé ní 2010, ìyẹn ni pé 1910 ni wọ́n bí bàbá mi. Òun sì kọ́ ni àkọ́bí, ọlẹ́gbọ́n lọ́kùnrin, ọlẹ́gbọ́n lóbìnrin. Sòká wá wọjọ́ orí bàbá rẹ̀, 19th century ìlà bí bàbá rẹ̀. So ọ̀rọ̀ ò ní yé wọn, ọ̀rọ̀ ò ní yé wọn. Bí yóò ṣe rí nu. Now, lórí ọ̀rọ̀ tí àwọn Ẹ̀gbádò tá à ń pè ní Ẹ̀gbálúwẹ̀, tá à ń pè ní Yewa ní Abẹ́òkúta, èyí náà tún lọ́rọ̀ lé lórí. Ṣe rí ìtàn, àwa tá à ń sọ ìtàn àtàwa tá à ń gbọ́ tàn, àwa méjì la gbọ́dọ̀ kíyèsára, àwa méjèèjì la gbọ́dọ̀ kíyèsára. Ẹ̀rí mo máa ń sọ̀rọ̀ kan yí pé ìtàn ò ṣeé yí, torí ẹni tí n bá ń ṣètò, mo fi kó àwọn ìwé ńlẹ̀ rẹpẹtẹ. Mo ṣe máa ń ká àwọn ìwé sẹ́gbẹ̀ẹ́ rẹpẹtẹ. Àwọn fáìlì ń bẹ, àwọn ìwé mi ń bẹ tá à ń gbà láti àwọn archive nílùú òyìnbó. Àwọn ìwé mi ń bẹ tó lè ríta, àwọn mi ń bẹ tí ò lè ríta. Ìdẹ́gbẹ́ ká ṣọ́ra. Ẹ̀gbádò, abẹ́ Aláàfin Ọ̀yọ́ ni wọ́n wà, abẹ́ Aláàfin Ọ̀yọ́ ni wọ́n wà ní Ẹ̀gbádò. Now, nígbà tí revolution ṣẹlẹ̀ tó ń kálukú ń gbìyẹ́, Àfọ̀njá lọ, déédéé ìgbà náà ni Lísàbí náà ya lọ́dọ̀ àwọn Ẹ̀gbá. Lísàbí dẹ̀ ní Ẹ̀gbá Aláké lòun. Àwọn Ẹ̀gbá Aláké sẹ́mọ̀, politics ti wà tipẹ́ sẹ́ni gbogbo tọ́pọ̀lọpọ̀ ń ṣe gbogbo ẹ̀, ọ̀rọ̀ òṣèlú ni. Ibi tẹ́ ẹ bá wà ní ẹja mọ̀. Ẹ̀gbá Aláké làwọn. Àwọn Aláké sì ní ara Alákétu ni wọ́n ti jáde. Ẹ̀gbá méjì tó wá kù, Òkè Ọ̀nà àti Àgùrá, àwọn jẹ́ ọmọ Òkò Ọ̀rànmíyàn. Òkò tó náà jẹ́ ọmọ Ọ̀rànmíyàn, ibi táwọn ti wá nù. Àwọn ọ̀wá tẹ̀lé wọn lọ. Revolution yìí yapa wọn kò jó fi gbogbo ara níláárí. Àwọn sì pọ̀, wọ́n nílẹ̀ tó pọ̀, wọ́n pọ̀ dáadáa. Ṣùgbọ́n àwọn tó jẹ́ pé òǹkálukú àwọn mẹ́tẹ̀ẹ̀ta ẹ̀ náà, wọ́n lọ́ba wọn o, wọ́n tilẹ̀ nílùú tí ń bẹ lábẹ́ wọn. Tá bá wá pa gbogbo àwọn Ẹ̀gbá yẹn pọ̀, 153 ní gbogbo ìlú tí wọ́n ń control. Nínú gbogbo ìlú wọn àti ìletò àti ìlú, ìlú àti ìletò, tá a bá pa gbogbo ẹ̀ pọ̀. Ṣùgbọ́n àwọn mẹ́tẹ̀ẹ̀ta, òǹkálukú ló wà láàyè rẹ̀ tán dẹ̀ lọ́ba wọn. Àwọn mẹ́ta ló lọ́ba tiwọn. Aláké wà láàyè rẹ̀. Nígbà ọ̀rọ̀ Lísàbí ṣẹlẹ̀, Sódẹ̀kẹ́ kéré púpọ̀, ọ̀dọ́ ni. Nígbà wọ́n rẹ́yìn Lísàbí tán, Sódẹ̀kẹ́ ọmọ lójú Lísàbí ni òun náà tàtàrí. Now, àwọn Ẹ̀gbádò tẹ́ ń jẹ́ Yewa, Aláàfin Ọ̀yọ́ ìní máa ń yan olú fún wọn ní Ìlaró tó fi dé Ìjànà. Ẹ máa gbọ́ o, àwọn wá dìde nígbà táwọn Ẹ̀gbá ti break, ìjẹ́dé fáwọn, wọ́n wá ń já wọnú ilẹ̀ Ẹ̀gbá. Ní apá àtòkè Ẹ̀gbá Aláké, wọ́n ń já wọnú ilẹ̀ wọn bẹ̀. Níbẹ̀ wá ní Dẹ́kun ó capture Sódẹ̀kẹ́, wọ́n mú Sódẹ̀kẹ́ gbìm. Sódẹ̀kẹ́ wá ń bẹ lọ́dọ̀ rẹ̀, ìwà ń ṣiṣẹ́ fún gẹ́gẹ́ bí Sàrùmí, olórí agẹṣinjagun, tó pé gbogbo bí tẹ́ bá ti rí Dẹ́kun, Sódẹ̀kẹ́ lẹ́ẹ̀bà níwájú rẹ̀. Ọwọ́ à ń bẹ̀ fà á, ọkọ̀ ṣe ogun, ọmọ ń pa ṣe ogun. Àmọ́ ń bọ̀ ya, revolution náà tún ṣẹlẹ̀ láàrin tiwọn náà, Ìlaró àti Ìjànà, gbogbo ẹ̀dínwó wọ́lù wọ́pọ̀. Sábà pé ibi tó lé méjì bá ti ń jà, àlejò ní ọgbàlẹ̀ wọn. Irú tó ṣẹlẹ̀ láàrin àwọn Ẹ̀gbá táwọn náà kọ́gbọ́n, ó tún ṣẹlẹ̀ lọ́dọ̀ àwọn Ẹ̀gbá lúwẹ̀, àwọn Ẹ̀gbádò tá à ń pè yí wa lónìí. Sódẹ̀kẹ́ mórí bọ́, Sódẹ̀kẹ́ mórí bọ́. Ìgbà Sódẹ̀kẹ́ mórí bọ́, ó fara sí sínú igbó, ó di ẹ̀rù jẹ̀jẹ̀. Ẹnu ẹ̀ wọ́n wà àwọn Ẹ̀gbá ti bí tí wọ́n gbé pẹ̀lú àwọn ìbà, àwọn Ọ̀yọ́, Ìjẹ̀bú, àwọn Ifẹ̀ tí wọ́n fogun tú Òwu àsẹ̀yìndè, tí wọ́n tún tú lọ́pọ̀lọpọ̀ ilẹ̀ Ẹ̀gbá kí wọ́n tó wá lọ dé dúró Ìbàdàn lábẹ́ olórí wọn Lámọ́dí. Wọ́n pa Lámọ́dí Ìbàdàn, àwọn Ẹ̀gbá lọ, ṣùgbọ́n wọn ò lè rí ilẹ̀ Ẹ̀gbá Aláké wọ̀ torí pé wọ́n ti balẹ̀ jẹ́. Ẹnìkan tó sì wà nú igbó tó jẹ́rù jẹ̀jẹ̀, tó sì tún jẹ́ ọmọ Lísàbí tí ń pariwo ká ṣe ọ̀kan, ìní wọ́n fi ránṣẹ́ pé Sódẹ̀kẹ́ kó wá kó wọn wọ Abẹ́òkúta. Sódẹ̀kẹ́ ni bàbá Abẹ́òkúta, Sódẹ̀kẹ́ ni bàbá Abẹ́òkúta. Kí lẹ fi san fún Sódẹ̀kẹ́ náà? Ọ̀nà ibòmíì nìyẹn. Ìgbà wọn wá wà lábẹ́òkúta, ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀ wọn ti bọ́ sáwọ́ Ìbàdàn. Àwọn ilẹ̀ tó súnmọ́ wọn iná ní ilẹ̀ Ẹ̀gbádò àti ilẹ̀ àwọn Àwórì wọ ilẹ̀ Ìjẹ̀bú. Ìdí ogun tí àwọn Ẹ̀gbá ń jànú, èyí tí wọ́n sọnù sọ́wọ́ Ọ̀yọ́ tó dìbàdàn ni làwọn náà fẹ́ gbà padà. Ńlọ́fogun Ọ̀tà, ogun Ìpẹ́rù, ogun Òde, ńlọ́fà gbogbo àwọn ogun. Ìwà nígbà táwọn Ẹ̀gbá wá da lágbára tán, yìí tí àwọn Ẹ̀gbádò ṣe fún wọn làwọn náà wá bẹ̀rẹ̀ padà. Ìní wọ́n wá bẹ̀rẹ̀ sí ní kó àwọn Ẹ̀gbádò, wọ́n ń gba ilẹ̀ Ẹ̀gbádò débi pé wọ́n gba Ẹ̀gbádò sábẹ́, wọ́n gba Ẹ̀gbádò. Yétúndé, mò ń bọ̀. Wọ́n gba Ẹ̀gbádò sábẹ́. Nígbà wọ́n wá gba Ẹ̀gbádò sábẹ́, ó bọ́ sí ọwọ́ àwọn akọni Abẹ́òkúta. Wọ́n wá wà bẹ́ẹ̀ tí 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 di ọdún 1888. Sẹ́mi nígbà táwọn Ẹ̀gbá ti gbà wọ́n sábẹ́, àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ oníṣòwò àtàwọn tó já sojú àwọn Ẹ̀gbádò, wọ́n ń lọ sí Abẹ́òkúta, wọ́n ń wà lọ́dọ̀ àwọn Ẹ̀gbá. Ṣùgbọ́n táìmù tí ogun Kìrìjì fi ń lọ sẹ́ni, mo sọ pé ìgbà mo sọ fún wa pé ìtàn Kìrìjì yóò gbà wálé lọ́dún kan. Nígbà ogun Kìrìjì ń lọ, gbogbo ilẹ̀ Yorùbá yòókù náà ni ò lálàáfíà. Ìbàdàn ni wọ́n ń bá jà o. Gbogbo ilẹ̀ Yorùbá lógún ti ń ṣẹlẹ̀, ṣùgbọ́n ojú ogun gangan táwọn èèyàn mọ̀ ní Kìrìjì. Iná sẹ́nẹ́pà ní àbẹ̀wò ìyá ìyá ìyá, ẹ foríjì mi, ẹ jẹ́ yín sáàrì kìíní ìtàn báyìí. Ẹ mò ń bọ̀, Yétúndé.
Wọ́n ti jẹ́ kí ni ọmọ wàhálà ni. Ẹ foríjìn wá, a plug ẹ̀ mọ́ power station tẹ́lẹ̀. Nígbà pé náà ti wá ń bì ńgbà míì, ó ti máa ń má wà lára àwọn ètò ẹ̀ má pé náà máa lọ ńgbà míì. Ẹ foríjìn mi. Ìlà àwọn Ẹ̀gbádò náà sì dábẹ́kúta. Nígbà wá di ọdún 1888, ìṣẹ̀lẹ̀ kan wá ń ṣẹlẹ̀. Ìgbógun Kírìjì ń lọ lọ́wọ́. Àwọn Dahomey ní Benin Republic, àwọn Faransé, àwọn French ń bẹ́ẹ̀, wọ́n wá ń kó amúnéṣẹ̀ fún wọn. Ogun wọn wá ń já wọnú ilẹ̀ Ẹ̀gbádò, wọ́n ń já wọnú ilẹ̀ Ẹ̀gbádò. Ọ̀pọ̀lọpọ̀ àwọn Ẹ̀gbádò wọ́n wá ń sá wá sábẹ́kúta. Kèés inú ó tó kún, wọ́n ń sá wá sí Abẹ́òkúta. Nígbà wá gbà àwọn kìíní ọgbàlẹ̀ àwọn tán, ilẹ̀ Ẹ̀gbádò dẹ̀ ní ọwọ́nú ilẹ̀ Kétu. Kèé ṣe pé gbogbo ilẹ̀ Ẹ̀gbádò ní ń bẹ lábẹ́ Kétu, rárá o, rárá o. Aláàfin Ọ̀yọ́ ní ń fi olú jẹ ń bẹ̀, ní sì ń yàn lé wọn lọ́wọ́, torí pé gbogbo ìgbà kankan Kétu gan bẹ lábẹ́ Aláàfin bẹ́ẹ̀ ní Ọ̀yọ́ Empire. Ilà wọn wá wò ó pé ṣé àwọn Dahomey, àwọn Benin Republic, ṣé wọ́n ó tún lọ àwọn tán? Ìní wọn wá fi gbóníṣẹ́ dìde lọ sí Èkó lọ́dọ̀ British government ní ọdún 1888. Ẹni tó sì ń jẹ́ gómìnà ńgbà náà, òun náà ni Mark Gregor. Mark Gregor ní gómìnà ńgbà náà, pé ẹ wá dáàbò bò wá, tẹ́ ẹ bá dáàbò bò wá, á ṣe ti yín. Àwọn fúnra wọn, wọn lọ bá pé tó ẹ̀yin British, ẹ máa bẹ wá gbà wá o. Wọ́n sì dé, wọ́n wá wà lórí rẹ̀ látọdún 1888. Sẹ́mọ̀ pábẹ́ àwọn Ẹ̀gbá ni wọ́n wà? Ẹ̀gbá sì ti ní àdéhùn pẹ̀lú àwọn British tó gbé wọ́n ti ń ṣe ìjọ, wọ́n ti jọ ń ta kàngbọ̀n lórí wípé tó afẹ́dàjọ, torí àwọn Abẹ́òkúta àwọn wà ní òmìnira. Sẹ́rí ọ̀pọ̀lọpọ̀ ọ̀tẹ́ sọnù títà á sì ń bọ̀, mò ń bọ̀ ń bẹ̀, ẹ má jẹun fò. Abẹ́òkúta, àwọn Ẹ̀gbá Abẹ́òkúta, orílẹ̀-èdè kan ni wọ́n nínú orílẹ̀-èdè lọ́tọ̀. Ìlà wọn wá dé ìgbà táwọn àwọn wọ́n wá fẹ́ rí fúláàgì wọn sí Ìlaró àti Òkè Ọ̀dàn. Àwọn British fẹ́ rí fúláàgì wọn bẹ̀ pé tí àwọn Dahomey tí ń bọ̀, tí àwọn France ń kó bọn fún, tí wọ́n bá ti lè rí fúláàgì yẹn, wọ́n mọ̀ pé àwọn làwọn níbí, wọn ò ní lè wá mọ́. Ṣe mọ̀ pé àwọn òyìnbó ìwọ́n jọ ń gbalẹ̀ mọ́ra wọn lọ, àwọn náà mọ́ bára wọn jà, báwa náà ṣe ń jagun ranù làwọn náà ń jogun ranù ńgbà náà. Àmọ́ ńgbà wọn dé Áfíríkà, kí là ń bára wọn jà fún? Ìtì ń bẹ láfíríkà tó gbogbo wa pín, ẹja pín Áfíríkà mọ́wọ́ iná wọn ṣe pín wọn á pín kú pín. Wọ́n wá fẹ́ rí fúláàgì mọ́bẹ̀, àwọn Abẹ́òkúta bá yarí. Nígbà àwọn yarí, ọba di yí pé tó a nígbà Abẹ́òkúta bá gbóṣẹ́ dìde lọ bá àwọn ìjọba Gẹ̀ẹ́sì ní Èkó. Ibi tẹ́ ẹ fẹ́ gba ilẹ̀ wa ni, ẹ ṣe gbalẹ̀ wa, àwa la nílẹ̀ yìí, abẹ́ wa làwọn Ẹ̀gbádò wa. Ọ̀dà ìtọ́sẹ̀lẹ̀ ni o, àwọn Ẹ̀gbádò lẹ́ẹ̀lẹ́ dáàbò bo àwọn. Nígbà wàhálà dé, nígbà revolution tó lọ, tí wọ́n pa gbogbo àwọn ọmọ abá Aláàfin àtàwọn ọlọ́lọ́ Ọ̀yọ́ tí ń bẹ ń bẹ tó lé lẹ́gbẹ̀rún 13. Nígbà táwọn Dahomey tó wá ń dà wá láàmú lónìí, ẹ̀ lè dáàbò bò wọ́n. Àwọn gbé Mr. F. Colin Green ẹni wọ́n gbé padà tó lọ jíṣẹ́ fún wọn lábẹ́òkúta ní ìjọba Èkó. Àwọn Abẹ́òkúta, àwọn Ẹ̀gbá bá ń lérí bí British ṣe wá gbé àwọn ọmọ ogun wọn dìde nu. Àwọn ọmọ ogun wọn tí wọ́n á gbé dìde, àwọn Haúsá, àwọn ni wọ́n kọ́ jẹ́ ọmọ ogun tí ń bẹ pẹ̀lú British. Àwọn ni wọ́n wá gbé dìde, torí àwọn Haúsá tí ń rà lẹ́rú, àwọn British convert sí sójà ni wọ́n wá gbé dìde pé ó yẹ lọ́bẹ̀. Wọ́n wà ń bẹ̀. Àmọ́ ńgbà táwọn Abẹ́òkúta ti rí wọn ò gbé mú, wọn ò ṣebi ta ní gbé mú bàbá oníwà ìdì tọfọmọ ẹ̀ lákùkọ pé kọ́ pàjẹ́ tọmọ ta àkùkọ tí ọmọ pé 10 million ló ń tà. Ọ̀rọ̀ bòmínú, ẹ lọ wo Mr Lati TV lórí YouTube, ẹ bá ń bẹ̀.
Torí bí bàbá tó bá fi lè mú Mr Latin tó bírú Kàmọ́ State lọ́mọ, àkẹ́mọ̀ pé wàhálà ọ̀pọ̀, bàbá ò ní gbọ́, ọmọ ò ní gbà ni wọn ò fi wá gbé mú. Wọ́n wá wà bẹ́ẹ̀ láti ọdún 1888. Ọdún 3 wá kọjá tó wá fi di ọdún 1891 ní British ṣẹ̀ṣẹ̀ wá fi àsíá wọn lélẹ̀ ní Ìlaró àti Òkè Ọ̀dàn. Ìyẹn ló wá fà tí àwọn Ẹ̀gbádò tí ń bẹ ní Abẹ́òkúta àti nílẹ̀ Ẹ̀gbá wọn fi wá padà sílé pé Ọlọ́run ṣe ohun, àwọn British ti dé láti dáàbò bò wọ́n. Ìdínú nípa ọ̀rọ̀ pé bí wọ́n ṣe pa wọ́n ṣe débẹ̀ àti tó mú wọn padà. Àwọn torí àwọn kìnìún ní apápá da àwọn Abẹ́òkúta láàmú, àwọn Dahomey chẹchẹchẹchẹchẹchẹchẹ, wọ́n dẹ Abẹ́òkúta láàmú, wọ́n dà wọ́n láàmú, wọ́n sì dà wọ́n láàmú náà lókè Ògùn, débi pé ọba Sẹ́yìn dìde tó lọ kojú wọn, torí Asẹ́yìn bírèkì lọ, torí òfin tá a ti ṣe náà ni pé ọba ò gbọ́dọ̀ lógun mọ́. Ṣùgbọ́n gbà tí ọ̀wá sọ lórí ogun tí ó jogun, Asẹ́yìn tí sì ń bẹ́ẹ̀ jagunjagun ní tẹ́lẹ̀ kó tó di olórí pé tá a bá ní aṣòfin bí eléèkọ́ tó jáde nígbògun Kìrìjì ń lọ lọ́wọ́. Ẹ gbọ́ nǹkan, ẹ gbọ́ tàn bí ìtàn ṣe rí nù. Kì í ṣe pé bóyá àwa ń tẹ̀lé ẹjọ́ lórí. Bí ìtàn ṣe rí nù táwọn British sì kọ́ lẹ̀, wọ́n sì ń kọ lẹ́tà síra wọn, wọ́n ń béèrè ọ̀rọ̀ àwọn dọ́kúmẹ́ǹtì ẹ̀. Bí ìtàn ṣe rí nù. Ó sì délẹ̀ Ìjẹ̀bú náà, ó délẹ̀ Ìjẹ̀bú náà. Ẹ rí i pé kábíyèsí ọba wa, wọ́n ní ìdílé Fìdípọ̀tẹ̀. Ṣé Fìdípọ̀tẹ̀? Àwọn ìdílé Fìdípọ̀tẹ̀ ń bẹ, Fùsẹ̀gbùwà ń bẹ. Ọba Àfìdípọ̀tẹ̀ mọ́lẹ̀ ìlàpèjà rẹ̀, Àwùjalẹ̀ Àfìdípọ̀tẹ̀ mọ́lẹ̀, ọdún 1850 ló jẹ́, ọdún 1850 ló jẹ́. Kìí sì ṣe pé ó wàjà sórí àpèrè, wọ́n lé kúrò lórí àpèrè ní ọdún 1886 kí wọ́n tó wá gbé Àwùjalẹ̀ Àtúwàṣe síbẹ̀. Wọ́n lé kúrò ńlùú ni. Àmọ́ ńgbà wọn ò fi lé kúrò ńlùú, ibi ọ̀rọ̀ Mọdákẹ́kẹ́ náà mo tó fẹ́ padà sí o. À ń pẹ nìkan ní Sẹ́ríkí Ògúnsígun, ọmọ Igbó lòun, Ìjẹ̀bú Igbó, ọmọ ìlú Igbó lòun tá à ń pè ní Ìjẹ̀bú Igbó. Ìgbógun Kìrìjì wa ń lọ lọ́wọ́. Ifẹ̀ àti Mọdákẹ́kẹ́ wọ́n ń bẹ lábẹ́ ogun Ìbàdàn ní tẹ́lẹ̀. Ọ̀sán kan òru kan ní Ifẹ̀ kúrò tọ́lọ́jọ́ àwọn Èkìtì parapọ̀ àwọn Ìjẹ̀ṣà. Tí Mọdákẹ́kẹ́ bá jẹ́ Òwu, kí ló dé tó sọ pé Ọ̀yọ́ làwọn ní tó bá ṣe Ìbàdàn ó ṣe àwọn náà tí ò fi bá wọn lọ? Ọwọ́ Mọdákẹ́kẹ́ wá ń dun Ifẹ̀ torí kò sí odi. Odi ní fẹ́ǹsì tí máa ń la ìlú kọ̀ làwọn ìní wọn wá fi wá ìrànlọ́wọ́ àwọn Ìjẹ̀bú. Wọn tó tan náà wá padà mí sọ, wọ́n tó ti tan náà wá kí ló fi wá wá ìrànlọ́wọ́. Mò ń bọ̀, ẹ má bínú. Wọ́n ti tan náà, mò ń bọ̀, Yétúndé. Bẹ́ẹ̀ ni. Iná wọn wá ràn lọ́wọ́ Ìjẹ̀bú àtàwọn Ẹ̀gbá, láwọn Ẹ̀gbá Abẹ́òkúta tó ṣe pé àwọn Òwu ń bẹ láàrin wọn. Iná ṣe wá lọ nínú ẹni tí àwọn Àwùjalẹ̀ àfìdípọ̀tẹ̀mọ́lẹ̀ ní ń bẹ lórí oyè ńgbà náà nígbà ogun Kìrìjì ó fi ṣẹlẹ̀. Ńlọ́wọ́ gbé Sẹ́ríkì ní oyè tí kíní jẹ, oyè tí Ògúnsígun Ìjẹ̀bú Igbó jẹ ní wàá gbé lọ pé kọ́ lọ bẹ̀. Nígbà wá di ọdún 1888 tí wọ́n ti wá yọ Àwùjalẹ̀ àfìdípọ̀tẹ̀, torí pé àwọn Ìjẹ̀bú Rẹ́mọ àwọn ọ̀bá wọn lọ, gbogbo èèyàn sẹ́nà mọ́ Ìbàdàn.
Kọ́ má wọlé sọ́wọ́ àwọn Ìbàdàn. Ọ̀yọ́ wọn máa ń pè Ìbàdàn, kọ́ má wọlé sí ọ̀dọ̀ àwọn Ìbàdàn. Wọ́n ṣe náà mọ́ wọn. Nígbà wọn wá lé Àwùjalẹ̀ Àfìdípọ̀tẹ̀ kúrò lórí àpèrè, wọ́n wá ránṣẹ́ sí Ògúnṣígun, Sẹ́ríkì Ìjẹ̀bú Igbó tí wọ́n rán lọ pé tó máa padà o, ó dà pé kínní yìí, ọwọ́ kínní náà ń dun àwa náà o, àwa náà ò rí nǹkan tá a máa ń rírà látọ̀nà Ìbàdàn kọ́ wọlé o. Òun sì ọ̀gá tiẹ̀ tó rán lọ sógun, Àwùjalẹ̀ tó sì rán lọ sógun, wọ́n ti yọ. Balógun Ìjẹ̀bú ìgbà náà wọ́n ti yọ. Àṣẹ ogun wa bọ́ sọ́wọ́ Kúkù. Kúkú ò tí ì di balógun gbà náà. Kúkú ń jẹ́ Sẹ́ríkì Ìjẹ̀bú Òde. Wọ́n wá nítò nígbà wọ́n fi wọ́n wá torí àrùn àfìdípọ̀tẹ̀mọlẹ̀, òun ti ń ṣe ètò àlàáfíà bá a ṣe máa rí nǹkan rà ṣe gbogbo ẹ̀ táwọn Ìbàdàn ti ń wá ṣòwò àtàwọn Ọ̀yọ́. Wọ́n bá dàrú, wọ́n bá lé àwọn Ìbàdàn. Ọ̀rọ̀ pọ̀ ń bẹ o. Wọ́n wá fi ààlà sí Òrù, Ìjẹ̀bú Òrù, ìpè bẹ́ẹ̀ ni kí àwọn Ìbàdàn má wọnú ìlú Ìjẹ̀bú wá mọ́. Ibẹ̀ ni wọ́n ti máa nájà bẹ́ẹ̀. Wọ́n wá gbé ọjà míì sí. Ẹni tí wọ́n wá rán lọ ọbẹ̀, òun náà wá ní Sẹ́ríkì Kúkú ti Ìjẹ̀bú Òde, kéèdí Balógun. Wọ́n wà ń bẹ̀. Àmọ́ ńgbà tó débẹ̀, torí àwọn Ìjẹ̀bú tó jó níṣòwò, torí àwọn Ìbàdàn tó jó níṣòwò, bí wọ́n ṣe ń ṣe, ọ̀rọ̀ dàrú mọ́ lójú gbà. Ṣe bí tí wọ́n wá sọ fún wa níjẹ̀bú ni pé kíní kan báyìí, àwọn oníṣòwò wọn ń bára wọn ṣe yìí. Báwa àwa lè ká múra sí rádaràda wa ránran tiwa lẹ́ẹ̀ká wà ló múra sí. Àwọn ọba wa ń bára wọn ṣe, àwọn sẹ́nítọ̀ wa ń bára wọn ṣe, àwọn ń jẹun lábújá. Bí wọ́n ṣe pààyàn rẹpẹtẹ ní Kwara, sẹ́rí kọ́ta wọn lára sẹ́rí kí wọ́n sọ pé torí ẹ̀fọ́ àwọn ò ní jókòó, gbogbo àtà wá láti ilẹ̀ Yorùbá àbáwá tá wá láti Kwara State, wọn ò ní jókòó ń bo lórí owó wọn, wọn ó dìde lórí owó. Ọmọ ṣe o. Wọ́n wá wà ń bẹ̀. Kúkú wá dá sí àwọn Ìbàdàn. Ó wá rí i pé greediness ń da ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbà Ìjẹ̀bú láàmú. Ó tó ní tẹ́ ń sọ tó ní àwọn báwọn kátàkárà lélẹ́yìn, àwa náà ń rà, àwọn náà ń rà, àwa ń tà, àwọn náà ń tà. Lọ́wọ́ ń dáàbò bò wọn, kò jẹ́ wọ́n jọjà wọn. Lọ́wọ́ sọ pé èmi ní sẹ́ríkì o, tẹ́ni kí wọ́n á dáàbò bò bíi tẹ́mi bá sì ń bẹ́ ń bí o, tí Ìbàdàn kan bá ṣe ń tí ọ̀dà, ẹ jẹ́ ń gbọ́. Ẹ tó bá jó lórí ikọ̀ ọjà tó jẹ́ igun wọn ń pè bí Ìjẹ̀bú náà lọ bá ṣe nǹkan ìfẹ́ gbọ́jà. Ọwọ́ á dá sí wọn púpọ̀. Ṣé ẹ gbàgbé yí pé Ògúnṣígun oní sẹ́ríkì ti ìlú wa yìí, kí lorúkọ ẹ̀, Ìjẹ̀bú Igbó. Òun wá padà dé. Nígbà tí ó padà dé, àbí àṣẹ balógun tí wọ́n yọ ọ̀nà fọwọ́ kàn lórúkọ balógun Ìjẹ̀bú ìgbà náà tí wọ́n yọ nígbà wọ́n yọ Àwùjalẹ̀ ọ̀nà fọwọ́ kàn jẹ́ yọ Àwùjalẹ̀ àfìdípọ̀tẹ̀mọlẹ̀, kò sí láti gbàṣẹ lòún bá dé, ló bá ní tiyín lẹ sọ̀hún, ẹsẹ̀ lè yọ Àwùjalẹ̀. Ló bá ẹ̀sùn wá ní Àwùjalẹ̀ àtúwàṣe tó wá jẹ ní ọdún 1886 di ọdún 1895, ẹ̀sùn ọlọ̀tẹ̀ ló wá fi kàn án. Òun fàtì Àwùjalẹ̀, fàtì Àwùjalẹ̀ àtúwàṣe, fàtì Sẹ́ríkì Ògúnṣígun Ìjẹ̀bú Igbó fàtì, olóhùn ò recognize ẹ̀, lọ́wọ́ á gbé ogun. Sẹ́ẹ̀sì mọ̀ pé tí wọ́n náà ń lọ sí òun náà ni ọ̀rọ̀ yìí pé kó lọ gbé ogun ti àwọn Ìbàdàn àtàwọn Mọdákẹ́kẹ́ tí wọ́n ń dààmú Ifẹ̀. Òun wá lé àwọn Ìbàdàn, òun gba ọjà tí wọ́n ná òrù, òun gbà mọ́ wọn lọ́wọ́. Sẹ́ríkì Kúkù ní bẹ́ńbẹ́ lọ́ba di ogun. Ogun ń le débi pé Kúkù níbi abonú rẹ̀ báyìí, Ni ló ti gba ọgbẹ́, ó gbé ọgbẹ́ wọnú sàárè ni. Ṣùgbọ́n àwọn Ìbàdàn tí wọ́n wá ń bẹ́ẹ̀ ń bẹ̀ wá mọ oore kúkú yìí dá sí wa, ogun yìí ọ̀kan wa. Àmọ́ bọ́jà bá jẹ kúkú, tá bá ní wò ní fàbọ̀lé wa lórí ńkọ́? Tá bá rò pé tí Ògúnṣígun bá gba ọjà yìí, ṣé bẹ́ẹ̀ náà ni bí kúkú ṣe dá sí wa ni ó ṣe dá sí wa? Àwọn tẹ̀ mọ̀, wọ́n sì níbọn àdàmọ́ wọn. Ìbá àdàmọ́ yẹn kì í sàwọn ọ̀bẹ tí máa ń gùn púpọ̀, àṣẹ wọ́n ti níbi tí wọ́n kó sí. Àmọ́ Ìbàdàn sì pọ̀ lọ́jà dáadáa, àwọn èèyàn máa ń pọ̀ torí pé wọn ò mọ tó lè ṣẹlẹ̀. Bí wọ́n ṣe kóbọn jáde nu, wọ́n lé Ògúnṣígun, wọ́n ṣẹ́gun yẹn. Inú kúkú wá dùn yín pé ẹ̀yin mọ̀ọ́re, ẹ̀yin mọ̀ọ́re. Lẹ́yìn náà, gbà táwọn àgbà Ìjẹ̀bú wá gbọ́, wọ́n wá ránṣẹ́ sí Sẹ́ríkí Kúkù nígbà rẹ̀ mọ́kun wàdà níta ṣe ẹja wá ràn lọ́wọ́ àwọn Ìbàdàn yìí ká gbé wọ Ìjẹ̀bú Igbó, torí ńgbà náà ọba Ìjẹ̀bú Igbó àtàwùjalẹ̀ náà ń ta kàngbọ̀n pé àwọn òsì lábẹ́ rẹ̀, gbogbo tá à ń ṣe lónìí ọ̀sẹ̀sẹ̀ bẹ̀rẹ̀, pé ẹja gbé ogun wọ Ìjẹ̀bú Igbó, ká ránṣẹ́ sáwọn Ìbàdàn, káwọn Ìbàdàn ọba wa jà á. Àwọn àgbà wa ní rárá o, ẹ mẹ́jà ṣe bẹ́ẹ̀ o, ẹ fẹ́ sí ojú Ìbàdàn sẹ́wọ̀n pé kàlàwé Èkìtì ń ṣe lọ́wọ́ yìí, ẹ fẹ́ tún sí ojú Ìbàdàn síbí sẹ́sìn wọ́n pé tí Látòsà fẹ́ ṣe tẹ́lẹ̀ nu àwa àti Ẹ̀gbá ní dàlám, ẹ mẹ́jà ṣe bẹ́ẹ̀. Ògúnṣígun wá gbọ́, wọn wá ránṣẹ́ sí i, ó ò lè ja ogun yìí o. Wọn wá ta lójì, ọsàn owó tọ́jọ́ 300 ẹyọ owó, ó sì fi ẹrú 11 ó fi ilẹ̀ lójì tí wọ́n ta. Ìyẹn ni pé wọ́n bá ní tàyàn lójì, wọ́n fáìnì ẹ̀. Nínú fáìnì yẹn tí wọ́n fáìnì ẹ̀, ó wá san ọ̀sán ẹrú 11 àti ẹyọ owó àkápẹ́ ní àpò owó 300, bí ká sọ pé wọ́n fáìnì yẹn bíi 300 million nísìn. Ó wá san. Àwọn àgbà Ìjẹ̀bú wọ́n mú ẹrú márùn, Àwùjalẹ̀ wọ́n mú ẹrú márùn, ẹrú kan yòókù ni wọ́n wá pa pé àwọn ti fi ra Ògúnṣígun padà, torí ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀, ó ti di ọlọ̀tẹ̀ bí ohun tó fẹ́ dìtẹ̀ gbàjọba ní tó yẹ kí wọ́n pa á. Ìtànú ilé ìsáàlọ́ bí ìtàn sì ṣe rí nù. Kúkú náà pàpà wá di balógun, ó lo balógun ẹ̀, jagunjagun alágbára ni tó lọ́lá níjẹ̀bú lórí ilé mélòó, owó mélòó lòó ní tó ń fọmọ kúkú ṣeré. Lónìí kúkú kan Ìjẹ̀bú kan ni, torọ́ àpà wá dìmọ́lé, ó ṣe Islam. Balógun kúkú wá gbajúmọ̀ nínú ìtàn. Ọ̀rọ̀ ìtàn balógun kúkú ń bọ̀ lọ́jọ́ iwájú lọ́tọ̀. Lórí sẹ́ríkí, ó ti kọ́kọ́ joyè kékeré kó tó bọ́ sórí sẹ́ríkí, kó tó lọ sórí balógun. Kúkú Ìjẹ̀bú nù. Kúkú iná ní sì ń bẹ, ó ti wá dàgbà, ó ti darúgbó nígbà tí àwọn òyìnbó gbé ogun wọ Ìjẹ̀bú tẹ́ fi gba wọ́n sí fi ń jókòó lọ́wọ́ rẹ̀, tó fi lọ bá àwọn òyìnbó pé ẹ wá, èmi ọ̀bá yín náà, ṣùgbọ́n eléyìí mọ́mọ́ kánú yín ti gbà, wọ́n sì gbà fún un. Ọ̀rọ̀ bòmí lèyùn. Torí náà ìtàn pẹ̀lú ẹ̀rí pẹ̀lú àlàyé òun ni, pẹ̀lú ẹ̀rí pẹ̀lú àlàyé òun ni ìtàn. Àwọn tá a bá fẹ́ pè wọlé, kò bá jẹ́ lórí WhatsApp, kò bá jẹ́ direct, 08023687432. Àwọn èèyàn ti wà lórí TikTok tí wọ́n fẹ́ ká gbà wọ́n sókè. 08023687432 iná la fi dá sí ètò, iná la fi dá sí ètò. Àwọn tá wà lórí TikTok, ọ̀yà àti gbé wa sókè o. Àwọn tá wà lórí TikTok, ẹ kú dédé àsìkò yìí o, ẹ kú àbọ̀.
Yes sir. Ọlọ́run á máa ràn yín sí. Ọlọ́run ní kú làákàyè yín.
Àṣẹ o.
Sẹ́rí mi máa ń gbádùn ètò yín bí mi ṣe wà yìí, ẹ̀ ọmọ ọ̀fà lèmi, àmọ́ mo láì bẹ́ẹ̀ sì máa ń tò lẹ́yọ kọ̀ọ̀kan. Ju pé kí nǹkan máa da ọgbẹ́ ẹrú mọ́ra wọn lọ, ẹ máa yanjú ẹni, ẹ sì máa ṣàlàyé bí ó ṣe jẹ́ ní ẹyọ kọ̀ọ̀kan, just in case tí yóò bá Téèyàn bá bá ẹlòmíì sọ̀rọ̀, yóò fi lè mọ bí wọ́n ti sọ̀rọ̀ yẹn, because kò lè sọ̀tàn fún yàn kọ́kàn gbé láti ìṣẹ̀bẹ̀rẹ̀, kọ́kàn á máa jump àwọn important thing tó ní explain bí bóyá ogun náà jà ní ọbẹ̀ nìkan ló gbàbọ̀dé fúnra wọn ni. Téèyàn bá ti ṣàlàyé léyìn, lójú tèmi, èèyàn ò ṣe nǹkan kan.